Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ojúmọ́ lákòókò tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, ìròyìn kan la sáré mú wá bá yín o, nítorí pé àwọn nǹkan ò rí nǹkan fowó ṣe mọ́, rándanrandan ló dẹ́kù. Bẹ́ẹ̀ ni, arákùnrin kan ni o tó gbé òbítíbitì owó fún bàbá Tinubu láti fi ra fọ́ọ̀mù APC. Arákùnrin ní kan ni o tó gbé òbítíbitì owó fún bàbá Tinubu láti fi ra fọ́ọ̀mù APC ìyẹn nígbà primary election. Now, ìjọba tún ti wá fún ní appointment méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Arákùnrin yìí tó gbé ₦100 million to buy APC forms, ó gbé ₦100 million fún bàbá láti fi lè ra fọ́ọ̀mù APC. Kí ló dé? Ṣe pé àwọn pé ìgbà tí mo sọ pé àwọn kan ò rí nǹkan fowó ṣiṣẹ́ di òun rèé o. Ìlú wà nínú ebi, gbogbo wa wà ń bẹ̀, ìyà ń jẹ everybody. Wọn ò rí pé 100 million tó fi lọ ra fọ́ọ̀mù lásán, kọ́fì yẹn tún ìlú ṣe, kọ́fì 100 million yẹn gan lásán. Ẹ jọ, ẹ má bínú o, mo fẹ́ béèrè, gbogbo owó tí wọ́n dájọ́ fún fọ́ọ̀mù presidential election gbà yẹn, ibo ló wọlé sí? Sorry to ask, àbí ṣáà tún lè béèrè mọ́, níbo ló wọlé sí? Kò sẹ́ni tó mọ ibi tó wọlé sí, àbí? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni o, the director general of Tinubu Support Organization for 2023 poll, ìyẹn Honourable Aminu Sulaiman, wọ́n ti padà fún ní appointment o. Wọ́n ti fún ní, federal government ti fún ní appointment méjì. Ìyẹn bàbá Tinubu ló fún o, ìyẹn director general, ìyẹn Honourable Aminu tó òun ni ẹni tó kọ́kọ́ fún bàbá Tinubu ní 100 million nígbà yẹn láti fi ra fọ́ọ̀mù APC nígbà yẹn náà. Wọ́n ti wá compensate ẹ̀ padà báyìí, àbí ká pè ní compensate? Wọ́n ti wá compensate ẹ̀ pẹ̀lú appointment méjì tán yányányányán tó ó ti yé wa. Ṣùgbọ́n arákùnrin tí à ń sọ̀rọ̀, ìyẹn Honourable Aminu yìí, ní ọdún 2022, ìyẹn ní April 20, 2022, ni ó ti release fẹ́ sign cheque 100 million láti lè jẹ́ kí bàbá Tinubu purchase, to enable Tinubu purchase his nomination, pé kí wọ́n endorse òun, kan gbé òun wọlé, ìyẹn lórí fọ́ọ̀mù yẹn fún ẹgbẹ́ ìṣèlú APC ahead of primaries of the parties ni bàbá ti gbé 100 million lẹ̀ o. Hey, ẹ gbà mí, 100 million ló gbélẹ̀ fún fọ́ọ̀mù. Hey, ó ga. Lọ́wọ́lọ́wọ́ báyìí, appointment méjì tí wọ́n fún náà rèé o. Wọ́n ní ó kú oríire o fún appointment àkọ́kọ́. Appointment méjì tó dẹ̀ fún Honourable Aminu yìí, Aminu Sulaiman, òun náà ni chairman governing council, ìyẹn fún Federal College of Education, ìyẹn ní Nasarawa State ní o. Àná ẹlẹ́ẹ̀kejì, appointment kejì ní member governing board, ìyẹn ní North West Development Commission. Contract appointment méjì tí wọ́n fi ta bàbá yìí lọ́rẹ nìyí o, lẹ́yìn tí ó ti kọ́kọ́ san, tó ti ń wá bí 100 million sẹ́yìn sẹ́yìn fún ẹgbẹ́ ìṣèlú APC láti lè jẹ́ kóun náà jáde dupò. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣe ti rí? Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, àsìkò ti tó, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kódà arákùnrin yìí ni ó dìídì gbé jáde lórí Facebook page ẹ̀ tó ní òun Sulaimon pé òun ti fìgbà kan sign cheque ₦100 million láti fi purchase nomination fún interest form fún our leader, ìyẹn bàbá Tinubu. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ wípé òun náà sìn ó ti di lára àwọn nominated member, ìyẹn seven nominated member tó máa wà ní board of NEDC, apart from the chairman, Ambassador Haruna Ginsau Gimawa, àti managing director, chief executive officer, Professor Abdullahi Shehu ti Kaduna. Ẹ wo èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá, ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi.
Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni o. Ẹ jẹ́ ká ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ ohun tí wọ́n ń sọ. Wọ́n ní okú rere o, okú oríire o, the honourable wàláì. Wọ́n ní ààyè tó fi ẹ́ sí ìpè owó ọ̀tí ẹ̀ torí èèyàn gidi ni. Wọ́n ló ti ń ṣe dáadáa sí àwọn èèyàn tí àwọn mọ̀, báwọn kankan lè má mọ̀ o, ṣùgbọ́n àwọn mọ̀ dáadáa pé ó ṣe dáadáa. Wọ́n ní nothing good o for you, but you are a good man. Bẹ́ẹ̀ ni wọ́n ní it's better this country get up to challenge this man before he totally montage Nigeria, pé ó jẹ́ kí wọ́n challenge ẹni. Níbo ló ti rí 100 million tó fi lè kólẹ̀? Dájúdájú, kó má jẹ́ pé àṣekínni àtúnpolè wájà sí ni o. Àwọn ẹlòmíì tún sọ̀rọ̀, ó ní, "Ah, this is not nonsense." Ó ní rọ́dọ̀rọ̀dọ̀ lélẹ̀. Wọ́n ní rọ́dọ̀rọ̀dọ̀ lélẹ̀, ẹ máa tanra yín bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé bàbá Tinubu ò ní 100 million tó máa gbélé fúnra rẹ̀, tó fi jẹ́ pé ìwọ ló wá gbé 100 million lẹ̀ láti fi lè ra ticket fún bàbá Tinubu? Ew ish, okay, dey play. Nǹkan tó ń jẹ́ kó yé wọn nìyẹn o. Wọ́n ní kí wọ́n máa ṣe é pé kó yé máa pajá lọ́bọ̀ fún wa mọ́. Ah, arákùnrin yìí jẹ́ kó yé mi o. Ó ní ó ti ń fi style gbowó ẹ̀ padà ni. Ó ní ó máa gbowó ẹ̀ padà, kódà á tún gbà ní ìlọ́po ìlọ́po. Àwọn ètò ìṣòro ìṣèjọba burúkú. Àbí ṣé wọ́n ti máa fi dọ́gbọ́n fi style fún lówó ẹ̀ díẹ̀díẹ̀? Ìyẹn gbọ́dọ̀ mílíọ̀nù lẹ̀ fún ticket now, ẹ ti fún ní appointment méjì ẹ láti fi lè dá owó ẹ̀ padà fún ni. Ah, ó ti yé mi. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nígbà téèyàn gbọ́dọ̀ mílíọ̀nù lẹ̀, so appointment méjì náà káṣà ti sọ pé ẹlẹ́gbẹ́ 200 million nìkan tẹ́nìyẹn sọ nìyẹn o. Ó ní ẹlẹ́gbẹ́ 200 million lélẹ́yìí tí bàbá Tinubu fẹ́ fi dá owó ẹ̀ padà. Scope òjò ló láyé o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti yé yín. Wọ́n ní wọ́n sọ kínní ìdí eré ni o. Ìwọ kọ́kọ́ gbowó wá, kó gbà padà ní ìlọ́po ìlọ́po. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, wípé ṣọ́ọ̀rọ̀ bá àwọn lè tan orílẹ̀-èdè ni. Bẹ́ẹ̀ náà lọ ṣe ṣe fún bàbá Tinubu, bàbá Buhari náà gbà yẹn náà, tó sọ pé wọ́n ra ticket 100 million fún bàbá náà. Ẹ wo ẹni tó sọ pé kò lọ 100 million. Ṣèbí ńgbà tí wọ́n ń bọ̀ ni wọ́n sọ pé ẹ bàbá ti lówó ẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò wá kówó ìlú jẹ. Ẹ jọ, ẹni tó bá gbọ́dọ̀ mílíọ̀nù ẹ̀ ńlẹ̀ fún bàbá sìn. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Rándanrandan ní jàre, kò sí kankan bẹ́ẹ̀. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ rèé, bá wa gbọ́wọ́lé, nítorí òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. As far as this country dey concerned, no retreat, no surrender. La fi ń fi àsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.